Ọmọ Yorùbá, a kú oríire. Ohun tí a fẹ́, Ọlọ́run ti fi lé wa lọ́wọ́. Kí a wá lò ó bá a ṣe máa lò lókù. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwa ọmọ Yorùbá, ẹ lọ wà ní fọkànbalẹ̀. Mo fi Ọlọ́run búra fún yín, ó ti débi tó ti lápin, tó ti lámì. Ẹ jẹ́ a máa kíra wa kú oríire, ẹ jẹ́ ká máa jó, ẹ jẹ́ ká máa yọ̀, ẹ jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kódà màá fi ọ̀rọ̀ wòlíì Ọlọ́run kan, màá fi gbá ọ̀rọ̀ mi lẹ́yìn. Àwọn information kan wà tó kàn mí lára. Gẹ́gẹ́ bí ẹ lè ṣe mọ̀ pé mi ọmọ yín máa bí orò tó bá ti bọ́ síta, ó ti kọjá àì, ó ti kọjá ohun tó ń pè àìwò sí. Now, ẹ bá mi pín fídíò yìí. Gbogbo àwọn tí wọ́n sọ pé bàbá wa Professor Banji Akíntóyè, tí wọ́n ní wọn mọ̀ nǹkan tó ń ṣe, tó ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, tí wọ́n ní kó sọ̀rọ̀ nǹkan tí wọ́n ń sọ, ẹ bá mi share fídíò yìí sí wọn, ẹ bá mi pè wọ́n wá. A kú oríire, ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ lẹ fi ọkàn kan ṣoṣo lẹ fi bá movement dúró, ẹ bá mi pè wọ́n kó súnmọ́ bí kọ́ wá gbọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó babadami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarẹ́rìn ká ní arẹ́rìn, ẹni tí Ọlọ́run lò láti kó àwọn ọmọ Yorùbá kúrò lóko ẹrú, àti bàbá wa Professor Banji Akíntóyè, emeritus merited professor, àwọn bàbá téèyàn lè fi tọrọ bàbá. Ọmọ Yorùbá, mo kí wa kú oríire. Nísìnyí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, information tó kàn mí lára ni wípé ká lọ máa jó, ká lọ máa yọ̀. Lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jo, ọ̀mọ̀ràn ní mọ̀. Mo wá láti wá fi gbogbo ọmọ Yorùbá lọ́kàn balẹ̀ káàkiri àgbáláyé. Ohun tó wá gbé mi jáde tí mo fẹ́ wá sọ fún yín rèé. Though almost every day mo máa ń fẹnu re, mi ò kì í sọ kó má dàbí pé à ń já àwọn èèyàn láyà sílẹ̀. Now, àwọn àgbààgbà Fúlàní, the same set of cabals, wọ́n rí i pé Nàìjíríà ti fẹ́ pín. Wọ́n wá plan àwọn nǹkan kan tó lágbára tó jẹ́ wípé tí a ò bá ṣọ́ra, òmìnira ta fẹ́ gbà yìí, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ààbò ara lọ́ta gbogbo wa fi máa lù ú. I knew what I'm talking about. Nísìnyí báyìí, kò wá ń ṣèmi nìkan ni mo tún wá sọ mọ́. Wòlíì Ọlọ́run wí bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ló ní wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wòlíì tó jẹ́ wípé gbogbo wa mọ̀ bí owó, màá pín ohùn wọn fún yín tẹ́ máa gbọ́. Àwọn àgbà Fúlàní ti rí i pé àwa ọmọ Yorùbá a ti ń lọ, wọ́n wá fẹ́ sọ ọ́ di kàkà kíkú má jẹ sèse á fi ṣàwàdànù. Wọ́n péra wọn, wọ́n kó bíríkótó, wọ́n kó bìrìkòtó, wọ́n wò ó pé a ò lè dá wọn dúró, ṣùgbọ́n a lè ṣe wọ́n jàǹbá. Jàǹbá yẹn ló even gan. Man of God yìí, ó tún sọ̀gbà tí jàǹbá yẹn máa wáyé. Tẹ́ bá rántí, mo máa ń sọ fún yín, gbogbo ẹ̀yin èèyàn wa tí a jọ wà Nàìjíríà, ẹ jẹ́ ká lọ lo brain wa. Ẹ má jẹ́ kẹ́nì kankan fi ẹ̀sìn bò wá lójú. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní self protection. Tá bá ní kẹ́ lọ dira, à ní kẹ́ bá tèèyàn jẹ́. Kódà ẹ lè má lọ sọ́dọ̀ babaláwo kankan, ẹ lè já ewé, kẹ́ já egbò. Ọlọ́run ló dá gbogbo ẹ̀, kẹ́dẹ̀ lò fún ìwúlò ara yín. Torí àwọn Fúlàní, wọ́n ti rí kó ti bọ́. Ẹ má jẹ́ parọ́ fún yín. Níbi tí iṣẹ́ tí bàbá Akíntóyè, tí ó iṣẹ́ tí bàbá wa Akíntóyè, iṣẹ́ tọ́lọ́run gbé fún wọn, níbi tí iṣẹ́ yẹn lágbára dé, tó gbóná dé, wọn ò rí Yorùbá Nation stop. Tẹ́ bá dẹ̀ rántí, mo máa ń dárúkọ òyìnbó kan, Matthew, mo máa ń dárúkọ Matthew Carr. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ah, ó ṣe gudugudu méjì ẹ̀yà mẹ́fà nínú ayé àwa ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín bẹ́ẹ̀. Again, ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọláyọmí Kóìkì, whitest lion of our time. Àwa ọmọ Yorùbá àìtí ìmọyì wọn báyìí. Ó nígbà tá a bá gba òmìnira, èmi personally, àwọn nǹkan kan tí mo mọ̀ tó ń ṣe tó jẹ́ diplomacy lára ẹ̀, màá wá gbé jáde fún yín níjọ́ tá a bá máa ṣe ìdúpẹ́ pàgbà orílẹ̀-èdè wa. Ah, tó Bá jẹ́ pé bí Ọláyọmí Kóìkì, bí bàbá yẹn ṣe ń ṣiṣẹ́ through international info, international update tí bàbá yẹn fún wa, kò ṣe kékeré. Matthew Cat mò ń sọ yìí, kò lè fi Ọláyọmí Kóìkì ṣeré, kò lè fi bàbá Akíntóyè ṣeré, kò lè fi Chief Sunday Igboho ṣeré, torí pé òyìnbó yìí, ó mọ̀ pé tí Yorùbá bá gba òmìnira lè ní, gbogbo Áfíríkà ti kúrò lóko ẹrú. Kò ṣe West Africa nìkan o, I'm talking about the whole of the Africa continent àti kúrò lóko ẹrú. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní rọ òjò àdúrà lé bàbá wa Professor Banji Akíntóyè, torí àwọn ni the second target lẹ́yìn Chief Sunday Igboho. A dẹ̀ ní láti máa gbàdúrà fún bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho. Ẹ máa rí pé bàbá yìí, wọ́n ń travel káàkiri àgbáláyé, wọn ò tiẹ̀ láyé kan, ọ̀ráyè family mọ́, ọ̀ráyè ẹni tì mọ́. Gbogbo bó ṣe máa dá àní fún gbogbo ẹnu sọ̀rọ̀, gbogbo bó ṣe máa dá ní bàbá yìí bá káàkiri pé ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ bàjẹ́. Ọlọ́run dẹ̀ ti gba ẹnu wọn ṣe àṣẹ àti bàbá Professor Banji Akíntóyè. Ah, mo máa dúpẹ́ lọ́wọ́ Professor Banji Akíntóyè o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tẹ bá dé Bẹ̀nẹ̀, tẹ bá débi tí bàbá Akíntóyè wà báyìí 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 báyìí, gbogbo ọwọ́ ni mo fi ń sọ̀yà fún yín. Tí wọn bá máa type document, wọ́n máa wà lórí Zoom meeting. Confam, mo sọ fún yín, wọn kì í ṣàìmọ̀ fẹ́mi. Àjọ ń ríra almost everyday la máa ń sọ̀rọ̀ lórí fóònù. Mo mọ ohun táwọn bàbá yìí tí wọ́n ń gbé ṣe, òun ló ṣe ń dùn mí. Kò dẹ̀ lè ṣe ṣe kó má rí bẹ́ẹ̀ náà. Táwọn ọmọ àlè Yorùbá kan kó bírí kótó, tí wọ́n kó bírí kòtó, wọ́n ti rí i pé iṣẹ́ táwọn bàbá yìí ṣe, ó mà ti dòótọ́. Wọ́n dẹ̀ rí i pé gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá ni wọ́n ti juwọ́ jùsẹ̀ pé wẹ́, nǹkan kan wà tí ò yé àwọn olóṣèlú kan tí wọ́n ti join ní wa. Wọn ò mọ̀ pé tá a bá gba Yorùbá Nation, kò ń ṣe pàwá tá à ń pariwo yìí la fẹ́ ṣèjọba. Ọ̀pọ̀lọpọ̀ yín sì máa ṣèjọba. Yes, ẹ má jà tọ́ra wa, àwọn politician wa sì máa ṣèjọba, òfin ló kàn máa yàtọ̀. Kò dẹ̀ ní sáyè jẹkújẹ mọ́, kò ní sí àjẹrákábá mọ́. A máa bẹ̀rẹ̀ sí ní ṣe ìlú yẹn gẹ́gẹ́ bí àwọn developed country ṣe ń ṣe. Kò ní sẹ́ni tó máa tọrọ jẹ lọ́wọ́ anybody, kò ní sẹ́ni tó máa tọrọ owó lọ́wọ́ anybody, kò sẹ́ni tá máa ṣe túwálì bàbá sà fún anybody. Oníkálukú máa wà lórí ọwọ́ ẹ̀, á gbájúmọ́ iṣẹ́ tó mọ̀ ọ́ ṣe. Kò ní sí pé ẹ kíní, kò ní sí àyè sórí. Ọmọ Yorùbá, mo ní ayọ̀ láti sọ fún yín wípé Ọlọ́run ó ti fi àṣẹ sí nǹkan tá à ń ṣe. Ah, kábíyèsí Elédùmarè! Mo lè má lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, kódà mo sì máa play audio kan fún yín tẹ́ fi máa mọ̀ pé bàbá wa Professor Banji Akíntóyè, a ní láti bá wọn bẹ Ọlọ́run pé iṣẹ́ tí wọ́n ṣe sílẹ̀ yìí, kọ́lọ́run fún wọn ní ẹ̀mí gígùn àti ìlera tó péye, àtèmi náà àti bàbá mi Olóyè Sunday Igboho àti gbogbo àwa media àti ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń fi gbogbo ìgbà wò wá, torí pé kí ni? Ọlọ́run Elédùmarè ó ti jẹ́wọ́ agbára ẹ̀. Mo máa play audio kan fún yín nísìnyí. Nígbà tí prophet yìí sọ̀rọ̀ yìí, mo wà shock pé báwo ni bàbá yìí ṣe gbọ́ kinní yìí, torí bàbá Yorùbá wa ṣe Yorùbá Nation, kò dẹ̀ kì í ṣe, kò ṣe pásítọ̀ tó máa ń sábà sọ̀rọ̀ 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 lórí afẹ́fẹ́. Kí bàbá yẹn tó jáde wá sọ̀rọ̀, ó máa ní nǹkan kan pàtó, and it's not the first pastor to talk about it, but ohun tí wọ́n fi yàtọ̀ ni pé wọ́n fi oṣù sí. Mo fọ́ gbà tí mo gbọ́rọ̀ yẹn, mo wò pé báwo ni bàbá yìí ṣe gbọ́rọ̀ yìí? Dájúdájú, I think God is speaking to this man, torí nǹkan tí wọ́n sọ yìí, àwa ti gbọ́, a ti gbọ́, ó wà nídìí. Ìgbà tí mo tún wá rí man of God tó tún wá sọ, mo wò pé ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire. Nísìnyí, mo fẹ́ jẹ́ kẹ́ pay attentive. Mo máa fi Bluetooth play audio yẹn ni. Bí ẹ bá ṣe rí, kẹ́ bá mi lò bẹ́ẹ̀. Tí ó bá loud, ẹ má bínú. Mo sọ fún yín, ẹ support ọmọ yín Mass BTV, ẹ support mi kí n get standard gadget. Mo pariwo everyday, mo need the laptop HP Core i5, Core i7, mo dẹ̀ need the desktop, mo need the air condition, mo need the standard studio table, mo need the generator, mo need ẹnìkan ti ra wifi fún mi.
Wọ́n ti fún mi ní owó tí màá fi ra wifi ẹ̀ router dóò. Kò ṣéwù tí mo fẹ́ gangan nìyẹn, but for now ìyẹn sì wúlò. So ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Mama Malẹ̀ tí wọ́n wà ní USA. Mama Malẹ̀, ìyá ọ̀dọ́, ìyá ọ̀dọ́ lórúkọ ìyá yẹn. Ìyá yẹn ní Masbi gba 80,000 yìí lọ fi, tó bá jẹ́ pé router wifi yẹn nìkan sì ló ká, lọ rà á. So by God grace, tó bá dọ̀là ń sìn, màá gbìyànjú àti lọ get ti router yẹn. Màá kọ́ mọ̀ pé bí mo yẹ máa ṣe fún subscription sórí ẹ̀ nìkan ló máa kù. Ọlọ́run ṣe. Ẹ̀yin èèyàn wa, ẹ ní láti support wa financially. Àwọn formation, àwọn nǹkan táwa ń gbé jáde, wọn bí aláya channel TV jáde, wọn bí aláya channel kò gbé jáde. TVC ò lè gbé jáde, BBC ò lè gbé jáde, àwọn Nigerian channel tí àwọn Nigerian medias, wọn ò lè gbé jáde. Wọn gba license wọn. Àwa làwa lè gbé jáde torí pé àwa freedom campaigner ni wá. Tẹ́ bá dẹ̀ wò, gbogbo nǹkan táwa ń ṣe, they are constitutional, kò ń ṣe nǹkan tí ó tó lòdì sófin. Kí n tó fi ohun bàbá wa, èyí tọ́lọ́run bá bùkún fún, tẹ́ fẹ́ support èmi ọmọ yìí Masbi TV, ẹ support mi sórí account number mi, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Sanu Williams Olúwatósìn. Ẹ support mi. Fún ẹ̀yin tí ẹ bá dẹ̀ wò pé bóyá owó tí mo fún ọmọ yìí, jẹ́ kí n send receipt sí kó ba lè mọ̀ kí mi mo send ẹ̀, àbí ó ní information kan tàbí kejì tẹ́ fẹ́ bá mi sọ, tàbí ẹ fẹ́ gbé polówó ọjà fún mi, mo wà open for any advert tí ò takò nǹkan tá à ń ṣe. Ẹ send ẹ̀ so kẹ́ pè mí sórí WhatsApp only, sórí 021, oh sorry, sórí +229 54747970, +229 57747970. WhatsApp number mi nìyẹn. Now, ẹ mo fẹ́ jẹ́ kẹ́ tẹ́tí bẹ̀jẹ̀. Kò ń ṣe àti bẹ̀rẹ̀ pé bí wọ́n máa pín Nàìjíríà gbogbo tó fẹ́ kẹ́ gbọ́ bẹ̀ o. Ohun tí mo fẹ́ kẹ́ gbọ́ nínú audio yìí, gbogbo fídíò yóò ju 1 minute 6 seconds lọ. Now, ẹ jẹ́ wò, ẹ kà listen.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Listen.
Mo dẹ̀ wá rí àsíá mẹ́ta.
I saw three flags.
Ẹ lọ kọ sílẹ̀.
Write it down.
Nàìjíríà máa pín mẹ́ta.
Kí ni bàbá yẹn sọ? Kí ni ṣé bí ló ń pa prophet? Ṣé Sunday Igboho? Ṣé Sunday Igboho ló sọ̀rọ̀ yìí? Ṣé bàbá Akíntóyè ló sọ̀rọ̀ yìí? Ibi tí mò ń lọ gangan gangan kọ́ nìyẹn. Mo sì máa play ẹ̀dẹ́ àárín kan tí màá yọ nǹkan tí mo fẹ́ kí ẹ gbọ́ mẹ́ tó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti máa gbọ́ fídíò yìí.
Ẹ̀gbọ́n.
Listen.
Mo dẹ̀ wá rí àsíá mẹ́ta.
I saw three flags.
Ẹ lọ kọ sílẹ̀.
Write it down.
Nàìjíríà máa pín mẹ́ta.
Ṣe ń gbọ́?
Nigeria will be divided into three.
Ramos ká.
Ó níbi tí mò ń lọ.
Ẹ lọ kọ́lẹ̀.
Write it down.
Rere lọ́wọ́ jẹ́ lọ́wọ́ jẹ́ lọ́wọ́ lẹ́wọ́ hẹ́lẹ́ wọ́n fi lẹ́ ayé.
Ibi tá à ń lọ kọ́ nìyẹn, ṣùgbọ́n ṣe sùúrù.
Ẹ̀gbọ́n tí ọba ọ̀run wí.
Thus says the Lord.
Tó bá di oṣù kẹwàá.
Ẹ dì í mú, oṣù kẹwàá, which is October bí? Ok.
11.
The month of October.
November.
Ìmì á mì díẹ̀ ní Nàìjíríà. Á mì. Á mì.
And this
Ẹ kẹjá tún àwọn yẹn gbọ́.
Month of October, November.
Ìmì á mì ní oṣù kẹwàá.
Kẹ máa gbọ́. Ẹ̀hẹ́n.
11.
The month of October, November.
Ìmì á mì díẹ̀ ní Nàìjíríà. Á mì. Á mì.
And this
Ṣe rí i pé prophet yẹn ń tẹnu mọ́ ibi mìmì àmì yẹn gangan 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 lèmi ń lọ. Gbogbo wa ti mọ̀ pé Nàìjíríà máa pín. Jàǹbá tí mo sọ fún yín láti bẹ̀rẹ̀ pé àwọn Fúlàní Pé wọ́n fẹ́ ṣe òun gangan gangan ni máa yìí sọ yìí. Wọ́n ti rí pé ó ti bọ́, wọ́n ti rí pé Yorùbá ti lọ, torí tẹ́ bá mọṣẹ́ táwọn bàbá wa Bánjí Akíntóyè ń ṣe, kábíyèsí Elédùmarè, tẹ́ bá mọṣẹ́ táwọn bàbá yẹn ń ṣe, ẹ máa mọ̀ wípé ẹni tó yẹ ká máa kẹ́ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ká máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin, òun ni bàbá wa Professor Bánjí Akíntóyè àti bàbá wa olóyè Sunday Igboho àti gbogbo àwa àtàwa tá à ń pariwo síta, àtẹ̀yìn tẹ́ ń wò, tẹ́ ń pín, gbogbo àwa tá a jọ ń ṣe awareness, ẹ mọ̀ pé iṣẹ́ là ń ṣe. Now ẹ ti fetí yín gbọ́ báyìí, mìmì tí wọ́n ló fẹ́ mì, bàbá yẹn lo ìná ọ́n ṣẹ́nu po ni. Ohun tí wọ́n ń sọ ní pé wàhálà ńlá máa bẹ́ sílẹ̀ according to nǹkan táwọn tá à ń pariwo fún yín páwọn Fúlàní plan. Ẹ̀yin tẹ́ bá ti ń bá mi bọ̀ tipẹ́tipẹ́, ẹ mọ̀ pé mi ní sọ̀rọ̀ kí n kó jẹ láéláé. Àbó ti ní fídíò kan tí mo sọ tí mo padà wá jáde pé ẹ kíní no, torí kí n tó sọ̀rọ̀, mo máa kọ́kọ́ rò ó, màá wò sọ́tún, màá wò sósì. Ṣé ohun tí mo fẹ́ sọ yìí, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ṣé ohun tí mo gbọ́ yìí, ṣé báwo bá màá make research? Àwọn Fúlàní wọ́n plan, wọ́n ti kó gbogbo ọmọ wọn yí wa ká ní gbogbo ilẹ̀ Yorùbá. Èyí tí wọ́n ṣe fáwọn Ìgbò, àwọn àgbààgbà àwọn Ìgbò pẹ̀lú àwọn ọ̀dọ́ pẹ̀lú àwọn aráàlú, wọ́n sowọ́pọ̀ báyìí, wọ́n jọ flush gbogbo ológbò wọn síta, àti màálù wọn àti Fúlàní àti igbá àtàwo, wọ́n lé wọn bọ́ta nínú gbogbo ìlú. Wọ́n ní kó máa lọ sílùú wọn, torí pé jàǹbá tí àwọn Fúlàní ṣe fún wa nílẹ̀ Yorùbá, tírélà ò lè kó lọ. Ìdí nìyẹn tẹ́ ṣe gbọ́dọ̀ dira. Mo máa ń ròyìn bàbá Máyégún fún yín. Ọmọ Yorùbá, tẹ́ bá ń gbọ́ atato iyọ̀ dùn mí ní kẹ́ lọ bá wọn. Tó bá ń wùn ẹ́, tó bá mọ̀ pé ó ní the spiritual problem, bóyá ogun ìdílé tàbí kò ń wáwé gbèlú tàbí oní tó ṣáà ní issues tó mọ̀ pé wí àtegbò lè gbọ́ pé bàbá wa Máyégún, tàbí wọ́n tó mọ̀ pé Nàìjíríà ló wà, ó níbi tó lè sá lọ, lọ dira. As ọmọ Yorùbá, wọn ò gbọ́dọ̀ yẹn kí o kú bí ẹdìyẹ lẹ́yìn tọ́lọ́run bá pásìkò tó ìtọ́ máa pàdé àwọn kan lóko tí wọ́n á kó àdàbò wọn, tí wọ́n á ṣá wọn yánnayànna. Irú ẹ̀ gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá ńlẹ̀ bàbá wa. Torí ẹ̀ ló ṣe jẹ́ ohun tó tì mí lójú gidi gan ni níjọ́ kìíní àná tí àwọn Fúlàní tí wọ́n dàbọn bo àwọn ọba, tí ìbọn dẹ̀ fa, tí ìbọn fa gbogbo àyà ọba ya just like that. Mo wò pé hey, ọba aládé, kò ń ṣe mọ́gàjì o, kò ń ṣe baálẹ̀ o, ọba ìlú, kò ń ṣe ọkọ, kò ń ṣe méjì, bíi mẹ́ta. Wọ́n pa méjì lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n tún padà lọ pa kan níjọ́ kejì àbíjọ́ kẹta. Kìbọn ló fi pa wọ́n pò. Ọba dẹ̀ mú ìdílé lọlẹ̀. Ìbọn ò gbọ́dọ̀ máa pa ọmọ Yorùbá. Mi sọ pé kẹ ṣe kẹ lọ máa ṣàyà gbangba, no. Ògùn ló lọ́jọ́ pọ̀jù. Níjọ́ tó bá wájú báyìí, tí wájú ò ṣe lọ, tó wo ẹ̀yìn, tẹ́yìn ò ṣe lọ, tó wo ọ̀tún, tọ̀tún ò ṣe lọ, tó wo òsì, tó sì ò ṣe lọ, ìjọ yẹn gangan nìyẹn nílò láti lò. For example, kí Fúlàní, káwọn Fúlàní, irú ogun tá à expect tí wọ́n ń kó bọ̀ yìí, Yorùbá ní ogun àmọ̀tẹ́lẹ̀ kì í parọ́, ló dífá fún bàbá Máyégún tí kò tètè sọ̀rọ̀ wọn yìí. Mo dẹ̀ sọ, ọ̀n lè sọ pé bí àwọn sanwó iṣẹ́ kan fún mi, mo ń ṣe tèmi fọ́lọ́run. Kẹ́yìn ọmọ ìbá máa pè wọ́n ewé àtórí àìmọye àwọn tó máa ń pè mí. Fóònù mi dàbí customer care line ni. Tí bá fi message tó wà lórí fóònù mi wọ̀nyí, kì í more than 8,000. WhatsApp mẹ́ta ni mò ń lò, ṣùgbọ́n ẹyọkan mo máa ń fi síta. Ó tún yà mí lẹ́nu bí àwọn èèyàn tó ṣe get second WhatsApp mi. Ṣe lẹ́ fi máa mọ̀ pé kò sí ohun tó bò. Tí n bá ṣí WhatsApp mi fún yín sí, more than 8,000 message, mélòó mo fẹ́ reply? Most of them must be jọ ẹ ká jọ, I need babaláwo, I need. Èmi ò ní gbé àfáwà polówó fún ẹ, mi ní gbé pásítọ̀ wá, àfi tí bá rárí dájú.
Ẹ rí pé mò ń polówó pásítọ̀ kan gbà kan, ìgbà tí mo dẹ̀ ti pé pásítọ̀ yẹn pé bóyá kò ń ṣe nǹkan táwọn èèyàn fẹ́ nìkan tí wọ́n ń pẹ́yìn fans mi ẹ ní tírẹ̀sì mbẹ̀ ni mo ṣe ra stop ẹ̀. Mo sọ mo oníjọ́ tí n bá gbọ́ pé bàbá yìí náà tún ṣe kọ̀ọ̀kan fáwọn èèyàn tí ò dáa, ìjọ́ yẹn ni mi ní polówó wọn mọ́. So ìwọ tó bá nífẹ̀ẹ́, tó ní interest, tó fẹ́ lu ọkàn akin, pé wọ́n. Mi ò mọ̀ wọ́n rí, mo máa ń sọ iṣẹ́ wọn ló ròyìn wọn dọ́dọ̀ mi tí mo dẹ̀ rí pa nídìí wọn lásìkò tá a wà yìí. Ìyẹn bàbá Máyégún, nọ́mbà wọn rèé.
Ògbénu omi ríran ń tẹ́já, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ, àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa, kẹ káàbọ̀ padà. Nọ́mbà bàbá wa Máyégún, ẹ pè wọ́n. Any spiritual problem tẹ bá ní, ẹ má bo ẹnu. Téèyàn bá bo ẹnu, ogun ẹ̀ á bá dákẹ́. Ṣùgbọ́n téèyàn bá bo ẹnu, téèyàn bá sọ̀rọ̀ síta, ohun tó ń ṣèyàn á dẹ̀ di àwátì. Now, ibi tí màá yẹn sọ̀rọ̀ dé yẹn, ibẹ̀ gangan ni mò ń lọ. Àwọn àgbààgbà Fúlàní, wọ́n ń plan attack tó lágbára gan, tó jẹ́ pé táwa Yorùbá tí a ò bá dúró re, àfàìmọ̀ tógun tó ń plan Yorùbá ní kò lẹ̀ Yorùbá. Àwa nígbàgbọ́ pé kò ní kó wa làwa ṣe jáde táwa ń pariwo báyìí, kékulé lè gbọ́ kí ó lè wù fún toko. Ọlọ́run dẹ̀ tún wá ṣe pé má tó ń sọ̀rọ̀ yìí, wọn kì í ṣe ẹni tájọ́ ń ṣe Yorùbá Nation, but Ọlọ́run fi hàn wọ́n. Ọlọ́run dẹ̀ jẹ́ kó jáde wá sọ, torí ẹlòmíì wà Ọlọ́run á fi hàn torí pé ó kórìíra Yorùbá Nation, kò ní wá sọ. Òun ló ṣe ń yà mí lẹ́nu fún àwọn kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ ń pera yín lálágbára nílẹ̀ Yorùbá, ẹ ò rí nǹkan kan ṣe sí ohun tó wà nílẹ̀ yìí. Mo fi fídíò kan hàn yín lánàá níbi tí àwọn Fúlàní tí wọ́n ti ń já àwọn èèyàn wọn bọ́lẹ̀ ní helicopter. Now, ibi tíṣẹ́ wà ń sìn ni wípé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo sí fún international communities wípé àwọn Fúlàní o, à ń gbọ́ fìrìfìrì pé wọ́n fẹ́ kógun jà wá o. Tó bá dẹ̀ kógun wá jà wá o, a máa defend ara wa o. Ẹ já bẹ̀rẹ̀ sí ní pariwo bẹ́ẹ̀ síta. Ìwọ tó bá lè ṣe voice note, ṣe voice note. Ìwọ tó bá even o lè ṣe voice note, kẹ́ send ẹ̀ sí, màá bá yín play ẹ̀. Ẹ record fídíò tẹ́ bá fẹ́ kí bá yín jù síta kó lọ viral, màá jù síta, gbogbo ayé á rí. Tàbẹ́yìn tẹ́ bá ní àṣírí kan tàbí ìkejì tó lè ràn kọ́ tá à ń ṣe yìí lọ́wọ́, ẹ ṣe voice note. Trust me, ohun tẹ́ bá fẹ́ jẹ́ kó wà ní secret, á wà ní secret. Tẹ́ bá fẹ́ jẹ́ ká bá yín gbé síta, á gbé síta without collecting any kobo from anybody. Ọmọ Yorùbá, awífúnni kó tó dání, àgbàǹjàkadì ni o. Ọlọ́run ti jẹ́ ká mọ̀ nísìnyí pé àwọn ará bíi wọn mean good fún wa. Àwa náà dẹ̀ mọ̀ látara ohun tí wọ́n ń ṣe látijọ́ yìí pé wọn ò nífẹ̀ẹ́ àwa ọmọ Yorùbá pàápàá, wọn kàn fẹ́ rí mi wa látàn. Nígbà táwa ti wá mọ eléyìí, kí lẹ rò pé ó jẹ́ kó jẹ́ next thing? Action ni. Iṣẹ́ tèmi lè èmi ń ṣe yìí, kí n pariwo síta, kí n create awareness, kí n jẹ́ kí àwọn èèyàn mọ ohun tó ń lọ. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ wà káàkiri àgbáláyé, iṣẹ́ tiyín ni pé ẹ bá wa máa kọ positive comment sí comment section. Ẹ máa bá wa kọ comment section, kẹ máa bá wa kọ comment tó máa attract àwọn international communities, kẹ dẹ̀ máa bá wa share, kẹ máa like, kẹ máa thumbs up.
So that kí YouTube, kí wọ́n lè gbé fídíò yìí, kí wọ́n lè gbé ìrìn àjò, kó lè wà well recommended. Iṣẹ́ yẹn, ọwọ́ èmi àti yín ló wà. Ṣé ẹ ti wá rí i pé Chief Sunday Igboho tó ń pariwo látijọ́ yìí, ṣé ẹ ti wá gbàgbé sí pé lóòótọ́ lóòótọ́ pé bàbá yẹn mọ ohun tó ń sọ? Torí àwọn wèrè àdúgbò kan, wọ́n rí Chief Sunday Igboho ní ìrí ẹni tó ń chase clout. Ṣé pásítọ̀ yìí náà chase clout ni? Ẹ̀yin tẹ́ ń pariwo restructuring, ṣé ti rí pé ẹ ò mọ̀kọ́ tẹ́ ń ṣe? Dóò àwọn kan wà tó ń pariwo restructuring, tó jẹ́ pé wọ́n ń pe restructuring nítorí pé wọ́n mọ̀ pé táwọn bá fi gbẹnu sọ̀rọ̀, ìjọba máa bà tàwọn jẹ́. Àwọn yẹn wà tó jẹ́ pé Yorùbá Nation gangan ló wà lọ́kàn wọn. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé restructure tó ń pariwo, wọ́n fi ń gbowó ni, wọ́n fi ń gba contract ni. Wọ́n sọra wọn di pressure group. Ẹ̀rẹ̀ kẹwàá Afẹ́nifẹ́re, for example, ẹgbẹ́ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tí gbogbo ọmọ Yorùbá gbẹ́kẹ̀lé tẹ́lẹ̀, wọ́n limited ara wọn sí pressure group. OPC náà ń kọ́, wọ́n sọ̀rọ̀ àwọn di pressure group. Ọ̀ tí wàá pressure anything gan mọ́ báyìí, ká gbọ́ wọn mọ́ sìn. Tábà máa rí wọn tó bá náwó fẹ́lẹ́rẹ́ kọ́ máa da agbádá, ó tán, that's all. Mo fẹ́ lè sọ pé Yorùbá Nation nìkan ni movement tó ń pariwo tọ́tọ́tọ́tọ́tọ́tọ́, tó ń pariwo this time around. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé èmi mi ìṣìnà, pé right path ní mo tò sí. Ẹ má gbàgbé, ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ gbé ìrìn àjò, ẹ jù gbogbo àwọn tí wọ́n ti sọ pé, tí wọ́n ti rò pé Yorùbá Nation ti kú. Ẹ bá wa ju fídíò yìí sí wọn, kọ́ mọ̀ pé kò tí kú rárá. Ẹ jẹ́ n play fídíò kan fún yín. Mo lè sọ fẹ́ èèyàn wa, mo ní ẹ̀yin tẹ́ bá fẹ́ join fans group mi, ẹ lọ ẹ fídíò tí mò ń ṣe, mo máa fi YouTube link ẹ, máa pin ẹ síbẹ̀. Ẹ jọ ẹ kẹ click link yẹn, á gbé yín lọ sórí fan base mi. Ó máa gbé yín lọ sórí fan base mi. Tá bá ti kọ́kọ́ screen yín tán níbẹ̀ yẹn, à ṣẹ̀ṣẹ̀ wá gbé yín wọ the main fan base. So that's it. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ fún wa super sticker, kẹ fún wa ní super chat, kí ẹ kẹ́ dẹ̀ subscribe, kẹ wá tan notification yín so that anything tá a bá ń ṣe, ẹ wà náà tó máa kọ́kọ́ máa rí. Ẹ jẹ́ n fi fídíò kan wọ̀nyí. Kó yẹ kí n insert fídíò yìí ní báyìí nísìnyí, màá fẹ́ di fóònù mú ìgbà pé àìtí get ti laptop tá a máa fi ṣàránṣẹ́ yẹn. Ẹ wò.
حروف الشعر جاءتنا وقد حملت.
Ṣẹ́rí. Ṣe rí bọ́ ipò ọ̀pọ̀ gan, gbogbo wọn ló gbébọn dání. Mo ti sọ, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé fẹ́ máa gbà àwọn fídíò báyìí lọ́wọ́ mi, ẹ máa ẹ kẹ́ join fan base mi, àá máa jù síbẹ̀, torí mi lè máa send ẹ̀ individually. Ah, ìgbà téèyàn bíi 50,000 bá wo fídíò, téèyàn bí i 30,000 to 40,000 dẹ́ request fún fídíò, kẹ́ ẹ̀ mọ iye data tí mo máa fi send ẹ̀. So ẹ jọ, ẹ join fan base mi. Tẹ́ bá ti join fan base mi bẹ́yẹn, a lè máa communicate láti bẹ̀, a lè máa communicate from there. Tí bá ti jù lẹ́sìn, tí bá ti ju fídíò ẹ lẹ́sìn ní group, everybody tó bá ní interest ní fídíò yẹn á rí wò níbẹ̀. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Lawyer for the good leaders, aka Alógúnmáṣíkà. Òjò àgbéwà kò ní gbé ọ̀dà. Ẹ ṣé, mo dúpẹ́. I love you all. A kú oríire once again.
Láàólà bit.
Tati ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Brothers from the east, they used to call us the Hausas generally in the north. But we want to tell you something. We, the Hausas, we have differentiated ourselves now from the Fulanis. Yes, this is why I want you to stay. Pause first and share the video to go so that some people should know. The Hausa people now are against the Fulani people squarely. It is nothing you can do about this now. And from the beginning to whatever it is, the Fulani people has been ruling this country, not the Hausa people. The Fulani has emirate everywhere around the north, not we the Hausa people. Now, there is something that happened that I want to tell you that is the future. The Hausas, we the Hausas have given up on the Fulanis. And like it is, we are having some clash. I want to tell you this clash now is the clash of the titans. Because something happened within the Fulanis. We know we in the Sokoto State, we have villages. Some villages belong to the Fulanis and some villages belong to the Hausas. All the attack in Sokoto State, there is no one attack in the villages of the Fulani people. It's all in the Hausas. And now the Hausas have already opened their eyes. They are now aware of what is happening. There is one attack that happened last 2 weeks. I want to tell you that comes about all of these things. It is the attack that happened, the Fulani man and the Hausa. We, the Hausa, we don't rear cow, we don't rear anything that, but rather we farm, we grow crops. Now the Fulani man came and then entered to someone's farm. This is the rainy season time. Entered to somebody's farm, ate the crop, and the man now plant something and now put a poison, poison the cow. The following day, the Fulani kingdoms are waiting for him in his farm. When he came, they killed him at once. That is what triggered this disunity now between the Hausa and the Fulani. And when you see us now, we are ready to change everything. In all the political parties in Nigeria, that you see a Hausa man going out around campaign, go and check. It's a Fulani man, not a Hausa man. A Hausa man has not ruled this country. We have been in peace before Usman Danfodio come to Nigeria. He has come and then divide us from our brothers, the real Nigerians, the Igbos, the Yoruba, and the Hausas. Now the Fulani has taken over everything from us. They have deceived our great grandfathers, they deceived our grandfathers, they deceived our fathers, and now it is our time. Thank God for the social media that you can hear this and share. Let it go viral to everywhere so that people will know that there is a division now between the Hausa and the Fulani. And I'm telling you, next segment you see what we want to tell you from this video so that you understand that there is really a division. Like I was saying, we should try and share the video so that it will go viral. As you are listening, you a Hausa man that have listened to this thing, yanzu akwai bambanci da Fulani da Bahaushe. Ni ina tabbatar ma akwai bambanci. Bambancin kuma shine yanzu nan mun gane Fulani suna ta kashe mu a banza. They have been killing us.
And we should not take religion something to take it like it is okay. Okay, if it is fighting for religion, why are they killing the Hausas? Why are they killing us, the Hausas? It is not supposed to be so. And that is why I'm telling you now, the Igbo, the Yoruba, the Hausas are the major tribes in Nigeria. We should not be left out. Telling people will be telling you that Fulani Hausa, there's nothing like Fulani Hausa. It is Fulani and there is Hausa. There's nothing. So share this video, let it go to places, let it go to especially the Hausa groups. If you have all these Hausa groups, please share it so that people will see. Even though you want to the market, just